Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká. Nínú odò adágún lálákàn tí lè fọ́ ẹkú. Tó bá nínú odò alágbálúgbú agbára kan àdìpọ̀ ẹ̀ lọ. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó láyé tí kò ṣe mú. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó yẹ kó ṣílẹ̀kùn tó ń dínà o. Ẹni gbọ́ kíkún òjò tó dá mi nú agbádá nù o. Ẹni tara lé ẹ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́. Doesn't care about who you are or where, oh, your beauty is inside you.
Túndé.
Ẹni gbéra sórí òrùlé.
Lákọ̀ọ́kọ́, mo kí ẹ kú oríire, nítorí pé bó o ṣe wá pé sínú ọgbà wa, bẹ́ẹ̀ náà ló ṣe jáde. A lot of people ló yẹ pé tán bá débi báyìí, nǹkan kí nǹkan ló ti máa ń ṣẹlẹ̀ sí wọn, a lot of deformities, but tí ẹ ò rí bẹ́ẹ̀. Ẹlòmíì gan tó bá débi, ó máa ń gbàbẹ̀ lọ sọ́run ni, àmọ́ tí ẹ ò rí bẹ́ẹ̀. So mo kí ẹ kú oríire. Náà mo wá fẹ́ advice ẹ. Ó mọ nǹkan tó ṣe tó gbé ẹ débi báyìí, yes or no? Ẹhẹ́n, I'm very sure pé bó ṣe wà yìí, o ò tún ní padà síbẹ̀ mọ́. Arágbéláyé o, sùúrù la fi ń gbélé ayé. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, gbogbo ohun tá a bá fẹ́ achieve náà la máa padà achieve. Do you understand? Make sure pé o ò padà síbẹ̀ mọ́. Ṣó ti yẹ? Now, mo fẹ́ gbà ládùúrà fún ẹ wípé gbogbo nǹkan tó ti lose níwọ̀n ìgbà tó ti dé inú ọgbà wa yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tún jẹ́ kó rí nílọ́po nílọ́po ní agbára Ọlọ́run. Now, ẹ wọ ilé, mo fẹ́ kó check ẹ̀. Ó complete? Ah, that's good.
Ẹ ṣé gan sir, really appreciate it, sir. Mo dúpẹ́ pé látìgbà tí mo ti wà nọ́gbà yìí, ẹ dúró tì mí. Mo really appreciate it, sir. Gbogbo àmọ̀ràn tí ẹ gbà mí pátápátá mo ti gbọ́, mo dẹ̀ máa fi lò. Àti pé ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ yóò di odindi. Mo really appreciate it, sir. Ẹ ṣé gan sir.
So are you now promising me pé o ò tún ní padà síbẹ̀ mọ́? You are welcome. All right, kó kílé o, kó take care. All right.
Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká. Nínú odò adágún lálákàn tí lè fọ́ ẹkú. Tó bá nínú odò alágbálúgbú agbára kan àdìpọ̀ ẹ̀.
Mami.
Mami. Mami, kí ló ṣe? Mami. Ah, no. Mami, kí ló ṣe?
Mami.
Ah, ẹ jẹ́.
Mami.
Mami, ẹ pé.
Mami.
Ah, mami.
Ah, mami. Oògùn wọn, oògùn wọn, oògùn wọn, oògùn wọn. Oògùn wọn. Mami.
Mami, ẹ jọ̀ọ́.
Mami. Ó yá, ó yá. Mami, mami, mami. Ó ń dá. Mami, mami, mami. Ó ń dá. Mami, mami.
Ṣé bá ṣe máa wo Màmí lélẹ̀. A lè máa wò wọ́n báyìí náà o. Gbogbo nǹkan tá a lò fún wọn ló ti tán yìí. Ẹ ká gbé wọn lọ sí hospital.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ẹ́n? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ó wù mí ká gbé màmí lọ sí hospital. Ẹ́n? Kò lówó wà, kò sówó náà. Kò sówó.
Ẹ jẹ́ ká gbé wọn lọ, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn.
Kí la fẹ́ kólẹ̀ lọ hospital? Kí la ti fẹ́ rí owó?
A lè máa wọ́n mi báyìí jáde.
Ah, ó cut phone mi kẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Okay.
Ta ló pè é gbé kọ́ yìí?
Túnráyọ̀ ló ń pè.
Ẹ gbé kọ́ wọn.
Túnráyọ̀.
Ẹ gbé kọ́ wọn náà, ó lè help wa situation tá a wà yìí náà.
Ah. Ṣó ti gbàgbé ni?
Ẹ gbé. Ọ̀dọ́ mi máa kọ́ ti kọ́ wọn.
Mi ò fẹ́ gbé wàhálà, wo mi fẹ́ wàhálà daddy ẹ̀ ti pọ̀ jù, wàhálà bàbá yẹn pọ̀ gan. Bàbá yẹn ò fẹ́ rí mi látàn rárá. Ah, ṣó ti gbàgbé ni?
Ìdájọ́ ń bẹ fẹ́ni tó láyé tí kò ṣe mú. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó yẹ kó ṣílẹ̀kùn tó ń dínà o. Ẹni gbọ́ kíkún òjò tó dá mi nú agbádá nù o. Ẹni tara lé ẹ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́. Doesn't care about who you are or where you from. We surely speaks. Ìwà lẹ́wà, bóun kò rẹwà jẹ́gbin lọ. Ìwà lẹ́wà, oh, your beauty is inside you. Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká.
No, you don't give me that. Don't give me that. Ìwọ, ṣé mi ò sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ nínú ilé yìí mọ́? Did I not say to you that I do not want to see you here again? No, did I not?
Daddy, take it easy on him.
Shut up. Ojú ẹ̀kọ́ ni mo ṣe sọ fún pé mi ò fẹ́ rí bíbá yìí mọ́. Kí ló ń tún wá ṣe ń bíbá yìí? Look, boy, next time you come into my house, ah, I'll kill you. I will kill you. And that's it. Now, boys, Get him out of here.
Yes, sir.
Get him out of here.
Ìdájọ́ ń bẹ fẹ́ni tó láyé tí kò ṣe mú. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó yẹ kó ṣílẹ̀kùn tó ń dínà o.
I don't want to see you here again. Next time I see you here, I'll kill you.
Ìdájọ́, judgment, judgment.
Idiot.
Ọlọ́run mi bẹ lókè, ó bẹ, ó ń bẹ lókè, ó bẹ, ó ń bẹ lókè, ó wà.
Ṣe bí bàbá wọn ní kò ṣàṣà àwọn ètò ìgbékọ̀ wọn kẹtì ẹ̀gbọ́n nǹkan tó fẹ́ sọ náà.
Mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà. Hello, Túnráyọ̀.
Hello.
Mo wà, mo wà.
Kí ló dé tó ń hang up call mi? No, why? Sọ fún mi, kí ló tó fẹ́ pick call mi? Mo tún send message sí ẹ, o ò reply. Mo chat ẹ lórí WhatsApp. Ó wọ online, o dẹ̀ reply. Kí ló ṣẹlẹ̀?
O Túnráyọ̀, o mi ò fẹ́ wàhálà daddy ẹ rárá tọ́. Mi ò fẹ́ problem daddy ẹ. Mi ò fẹ́ wàhálà wo nǹkan tó ṣẹlẹ̀ ní last time. Mi ò fẹ́ wàhálà daddy ẹ. Mi ò fẹ́.
Mo máa ń sọ fún ẹ. Mistake tó máa ń ṣe lélẹ́yìí. Ok, ní sùúrù. Ṣé èmi ló ń fẹ́ ni àbí popsi mi ló ń fẹ́? Mo máa ń sọ fún ẹ pé má ro ti daddy mi rárá. Wo gbogbo tó máa ń ṣe, wọ́n kàn ń ṣe fúnra wọn ni. Wo ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rú. Mo love ẹ, that is the truth. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Ó, mo wà nílé pẹ̀lú mummy. Ara mummy ò wà okay at all. Ara mummy ò wà okay.
Oh, mumsy ẹ sick. O ò dẹ̀ bùn mi gbọ́, o ò sọ fún mi. Bó kí ló tó máa.
Kí ló dé tó máa ń ṣe báyìí? Why are you always like this? Wọ́n ti sọ fún mi, wọ́n ti bùn mí gbọ́ náà. Kí ló dé tó máa ń ṣe báyìí? Ẹ̀ẹ́dẹ̀ gbé wọn lọ sí hospital.
Wọ́n kò dẹ̀ sí owó láti gbé wọn lọ sí hospital. Ara wọn wà ókè àtọ̀.
Kò sówó, o ò dẹ̀ lè pè mí. Ah ah, mo ti sọ fún ẹ times without number pé anything tó bá need, má hesitate láti sọ fún mi. Ah ah, èló lowó? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá fẹ́ kó wá bá mi lé nsìn. Bóyá kò dẹ̀ tó wá, bá mi gbé mọ́mísí lọ sí hospital náà. Anything tó bá need, màá kọ́ send ẹ̀ sí account ẹ̀. Màá dẹ̀ fẹ́ kó wá sílé kó wá gba owó tó kù.
Ẹ́, owó? Ó máa fún mi lówó?
Máa fún ẹ lówó. Mo máa fún ẹ.
Ah, ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Are you sure? I can't wait to see you.
Ṣe ní sìn tí màá ní kẹ́ gbé kọ̀ wọn, ṣe pé wọn lọ fẹ́ help báyìí, tètè lọ, ẹ lọ gbowó yẹn wá.
Wàhálà daddy ẹ pọ̀.
Tètè lọ bọ̀.
Wàhálà daddy ẹ pọ̀. Wo mummy, ló ti mummy, jẹ́ kí sáré lọ.
Má pẹ́.
Lẹ́yìn tí mo ti warn ẹ pé o ò gbọ́dọ̀ débí mọ́, o tún wá láyàláyà, o wọnú ilé yìí wá. Shut up! Shut your mouth! Ó fi mí pé kò sí nǹkan tí màá ṣe fún ẹ nìyẹn o, àbí?
No, sir.
Màá ṣe mẹ́wàá fún ẹ. Ah. Yes. Give me your mouth.
Give me, give me. Daddy, Daddy, please don't do that. Please, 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 Daddy, please, please, for God's sake, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Daddy, you need help me, Daddy, ẹ jọ̀ọ́. Daddy, please, you need help me.
Hey! If you try that shit, if you try it.
Hello, CP. Taurid, wọ́n mo ń bá sọ̀rọ̀ o, ṣé o dá voice mi mọ̀ ni? Ṣé voice tó gbọ́n background? Ẹ àwọn boys mi mú armed robber.
Oh,
Yes. So I need your men to come and take care of him. I need your men to come here and get him.
Àlàbí ọjọ́ yẹn máa rí o. Ìbọn láti wọ́n ti rò pé kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ ó padà. Ẹni táyé bá ń sá.
Ó yẹ wá ẹbí ọmọ ìyá mi, ọmọ ìyá mi.
Ó yẹ wá bẹ́ẹ̀. Gbogbo gbà fẹ́ ní tèmi.
Ilé kọ́ máa ń dùn ní bá ti rí ẹ.
Gbogbo gbà lọ́rùn tèmi fi ká. Tuwárí mi níbẹ̀rẹ̀ kọ́kọ́ kò
Kí ló ṣe ọmọ Ègùn Túndé?
Kí ni olórí burúkú ni? Wèrè ń ṣe yín ni. Tí bá ṣe kórìí yín ti burú, wọ́n ní kẹ́ ẹ ṣiṣẹ́ ẹ̀ ń rojọ́ wèrè. Ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín, ọ̀gá yín máa tó dé, ẹ̀yin olórí burúkú ẹlẹ́wọ̀n yìí.
Lọ́dọ́dọ́ wá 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 tó ṣe làbìnrin bọ́gláàrì àwa lẹ́lẹ́wọ̀n. Filẹ̀ filẹ̀ Filẹ̀.
Wèrè ń gbélé. What a rubbish.
Mo fún yín níṣẹ́ kẹ́ ẹ ṣe.
What a rubbish.
Ẹ ń ṣeré. Ṣíṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe nìyẹn. Hey, Mr. Man, Mr. Man, kí ni problem ẹ? Àwọn ẹgbẹ́ ń ṣiṣẹ́ ń bì báyìí, o jókòó síbẹ̀. Come on, join them. Ah, ah, ó tí mọ nǹkan tó kò sí. Tó bá ń sọ fún yẹn ní gbọ́, ó wá délẹ̀ tán sìn ojú ẹja. Wo, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni. Come on, go to that place. Yes, Mr. Man. Oya, ibẹ̀ ni mo ní kẹ́ ẹ ṣe.
Okay, sir.
Go and join them there.
Ọ̀gá ẹgbẹ́sẹ̀ o.
Nǹkan ń ṣe orí ẹ̀.
Ẹgbẹ́sẹ̀.
Oya, ẹ̀hẹ́n, gbogbo bẹ́ẹ̀ ẹ̀mí ìṣọ̀pẹ́ clear.
Orí yín burú, ẹ̀yin ṣe sá lọ. Àwọn wèrè rí ọ̀gá wọn ya àwọn ẹlẹ́wọ̀n.
Bímpé. Bímpé, kí ló ṣe ẹ́?
Bọ́dà mi kò lè yé yín.
Tó sọkún náà. Ẹ́, ohun gbogbo tó níbẹ̀rẹ̀ ló lópin. Máa jáde bí náà.
Bọ́dà mi máa ṣàlàyé fún yín. Because àjù méjì náà lọ. Máa ṣàlàyé fún yín.
Mami ti kú. Ẹ máa rọra mami. Ẹ máa tẹ̀ mọ́ra, ẹ máa tẹ́kọ̀ yẹn mọ́ra. Mami, mami, ẹ pẹ̀lẹ́. Mami, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Mami, ẹ pẹ̀lẹ́. Ẹ máa wà òkè lágbára Ọlọ́run. Tó bá ti mí yẹn, ẹ bá ń pọ̀ yẹn, ẹ máa rọra fi ọkàn tẹ̀, so ẹ máa wà. Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Mami náà o. Ah, mami. Oh, tó mú pé mami, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, mami. Mami, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Kẹrọ máa ṣe nìyẹn. Ẹ pẹ̀lẹ́. Ẹ kàn máa fọkàn tẹ. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, mami, má ṣe rẹ fún mi pé mi nìkan mo wálé. Mami, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ah, sọ̀rọ̀ láyé mi wọ́n lọ mi wọlé báyìí. Ah. Ẹ pẹ̀lẹ́, jẹ́ gbọ́. Wọ́n lọ ṣàánú mi.
Ayé, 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 ayé. Ahe, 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 ahe. Ahe, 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 ahe.
Mami ṣe kí ni?
Mami ti kú. Mami ti kú. Ah, mo dé. Múra mi mọ̀ lẹ́sẹ̀ mi. Múra mi mọ̀ lẹ́sẹ̀ mi. Èmi nìkan ló wà lé. Èmi nìkan ló kú lé mo lẹ́nu.
Madam, hello, please, your time is up. Ẹ wá máa lọ. It's okay, it's okay. Yes, ọ̀gbẹ́ni. Oya, máa lọ. Hello. Madam.
Ẹ jẹ́ mẹ́mọ́ mi sọ̀rọ̀.
Hello, ọ̀gbẹ́ni. Oya, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Come and go back. It's okay, it's okay. Your time is up. Please. Hello, madam. Ẹ jọ̀ọ́, ó tún dijọ́ mi, ẹ jọ̀ọ́. Please, your time is up. Àsìkò tí tó yẹ, wá máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ. Madam.
Nínú odò adágún lálákàn tilẹ̀ fọ́ epo.
Fuck. Keep quiet.
Àjọ ti bá o sùn síbẹ̀ jọ. Bàbá fẹ́ pa ẹ̀. Àbẹ̀ jẹ́ tiwa ká fi ẹ́ lẹ̀ ní àtẹ̀lé sí bí a sùn síbẹ̀. Bẹ́ẹ̀ni lọlẹ̀.
Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kó o ti bá o. Ṣé bá fẹ́ pa ẹ̀ ní àní kò fẹ́ ṣe fún ẹ, àfẹ́ bá ẹ ṣeré tán ni. Àfẹ́ jẹ́ tiwa ká gbójú ni.
Keep short.
Àbóṣà wèrè. Ọ̀gbẹ́ni, kò sí kò tó kọ́ ẹ̀mí o.
Fún wọn tán.
Ẹrù tèmi fún. Tani mo pẹ́pẹ́ rọ̀rọ̀ mi ọlọ́wọ́ bá. Àwọn mẹ́ta lórí mi. Ah! Kí ni mo fẹ́ sọ? Ah! Ògùn tí mo fẹ́ lò yìí. Ọlọ́run jẹ́ kó ṣiṣẹ́ o. Ọlọ́run jẹ́ kó ṣiṣẹ́ ọmọ òun ẹ̀gọ́ ò dáa. Àwọn mẹ́ta, báwo lóògùn ṣe fẹ́ ṣiṣẹ́ tó ìfẹ́ ṣe oyún yìí báyìí? Kó títí tọ́jọ́ ní kí n bò ní gbogbo Ọlọ́run, báwo ni fẹ́ ṣe? Kò sí ìyá, kò sálábàárò, kò sálájọsọ Ọlọ́run. Oyún èsì, níbo ni mo fẹ́ gbé lọ? Ìwọ Ọlọ́run jọ, tí bá ti lò sọ fún mi, ẹ jẹ́ kó oyún yẹn wálé o. Ìtìjú lélẹ̀ Ọlọ́run. Ló jẹ́ kó ṣiṣẹ́ o.
Ẹni gbọ́ kíkún òjò tó dá mi nú agbádá nù ó. Ẹni tara lé ẹ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́. Doesn't care about who you are or where you from. We surely speaks. Ìwà lẹ́wà bóun kò rẹwà jẹ́gbin lọ. Ìwà lẹ́wà, oh, your beauty is inside you. Ẹni gbéná sórí òrùlé.
Yeah! Inú mi o! Inú mi o! Yeah! Yeah! Yeah!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gbígbé? Kí ló ṣẹlẹ̀?
Inú rú mi ni.
Kí ló jẹ? Kí ló ṣẹlẹ̀?
Mo lóyún ni, mo wá lóògùn sí. Mo lóògùn sí, mo fi flush ẹ̀. Mo fi flush ẹ̀ wà mí nínú.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí náà? O lóyún, o fẹ́ flush ẹ̀, ṣé ọmọ lọ hospital ni? Abirú kí lélẹ́yìí? Self medication ló ń ṣe yìí náà. Ok, o tiẹ̀ ti wá ṣe. Bàbá, ta ló fún ẹ lóyún?
Bọ́lá ní kókó ṣe sọ. Àwọn mẹ́ta ló rape mi. Ó wá dùn. Ó wá dùn. Mo ṣe ní kiri kí flush ẹ̀ fúnra mi.
Ọmọ tó ṣẹlẹ̀, ó máa gbọ́, máa gbọ́, ó bá náà kò sí. Ọlọ́run ní kí bàbá yà já lọ sọ́sọ́.
Àbọ̀dá yẹn kọ́ mi dídí.
Máa gbé ẹ̀.
Ó mú mi lọ́dọ̀.
Máa wọrí ẹgbẹ́ máa gbé, máa gbé. Bímpé. Ẹ Bímpé! Bímpé!
But why? Why? Kí ló dé tí Bímpé máa fi ṣe báyìí fún mi? Níjọ́ wo ni màá fi ṣe fún náà? God. What do you mean? You know I love her so much. My only sister. Dágbére báyìí lọ fún mi. So that is the end. Mi ò rí àbúrò mi mọ́. God.
Ó ọkùnrin lọ gbàgbà ìpẹ́ kan ẹ̀ náà máa ṣe ọkàn akínní. Àwọn èèyàn tiẹ̀ sọ pé kí n má wàá sọ fún ẹ, but mo pé àwọn bá ṣe close to báwo ni ṣe ń sọ fún ẹ. At least from here, a lè máa plan ara ẹ tó máa fi jáde. Àwọn tí wọ́n ṣe okùnfà bí Bímpé ṣe kú, káwọn náà máa kú mọ́ ojú sáyé. Take heart. Nǹkan tí agbára náà bá dẹ̀ ká náà tó bá jáde, màá máa prepare ẹ lẹ̀ àti màá máa sọ lágbára Ọlọ́run, Ọlọ́run fi wá sílẹ̀.
Look out.
Ọ̀gá o, honourable, honourable, ẹ fi ipò àti ọlá ẹ fi gba ìdílé mi run. Ọlọ́run wa.
Ó má tún rojú, má tún kọ́lé àìsàn sí ara ẹ̀. Ọlọ́mọ olùta wà tó ẹ pé state of health wa kò dáa. Débi pé èèyàn tún máa dá àìsàn sọ̀rọ̀ ẹ̀ lọ́rùn. Take care, right?
Ẹni tó bá rán ni lẹ́wọ̀n kó má sàsùn para.
Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye.
Honourable.
Ẹni fúrúgbìn lómi àká.
Àgbélé gbọ́.
Nínú odò adágún lálákàn ti lè fọ́ ẹkú. Tó bá nínú odò alágbálúgbú agbára kan àtẹ̀kùn ẹ̀ lọ. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó láyé tí kò ṣe mú. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó yẹ kó ṣílẹ̀kùn tó ń dínà o. Ẹni gbọ́ kíkún òjò tó dá mi nú agbádá nù o. Ẹni tara lé ẹ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́. Doesn't care about who you are or where you from. We surely speaks. Ìwà lẹ́wà bóun kò rẹwà jẹ́gbin lọ. Ìwà lẹ́wà, oh, your beauty is inside you. Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká. Nínú odò adágún alákọ̀tìlẹ̀ fọ́ ẹkú. Tó bá nínú odò alágbálúgbú agbára kan àtẹ̀kùn ẹ̀ lọ. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó láyé tí kò ṣe mú. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó yẹ kó ṣílẹ̀kùn tó ń dínà o. Judgment, judgment, oh, ìdájọ́, judgment, judgment. Ọlọ́run mi bẹ lókè, ó ń bẹ, ó ń bẹ lókè, ó ń bẹ, ó ń bẹ lókè, ó wà síbẹ̀, bẹ́ẹ̀ ni ó máa wà títí. A ṣe ìdájọ́, a ṣe ìdájọ́, a ṣe ìdájọ́, ó a ṣe ìdájọ́.
Hey, my prince.
It's gonna cut your coat according to your size. Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká.
Irú rubbish wo leléyìí? Báwo ló ṣe máa kọ̀ dá mi jókòó síbí báyìí?
Ṣé mi ò sọ pé bàbá yẹn kò ní àdéhùn kankan rárá? Ṣé wípé kò ládéhùn? Ṣé mi ò sọ fún ẹ kò ládéhùn kankan?
Kò tiẹ̀ ládéhùn. Òun náà ni mò ń pè tí ó gbé kọ́ọ̀lù.
Kò tún gbé kọ̀. Kí ló jẹ́ kó dé láyọ̀ o? Bí a kò tún try again ṣá, bóyá ó lè gbé kọ̀.
Hello. No, ṣé ìwà tó ń wú yìí ṣó dáa? Ó kò dá mi jókòó sí ìwà látẹ̀kọ́, ṣó rò pé mi ò níṣẹ́ ni? Kí má bínú òṣì wo? Orí kí má bínú. Ah, ìwà kọ́ ló ń wù yìí o. Ìwà kọ́ ló ń wù yìí o. Alright, èmi ṣàwà ń bí bàìṣá, mò ń dúró díẹ̀. Ó dé gbọ́dọ̀ má dé bá mi ń bí yìí.
Dáadáa, ó fẹ́ẹ̀ dé tán. Mi sọ pé kò ní àdéhùn kankan rárá tí mo fi láìkẹ́ rẹ̀, kò ní àdéhùn kankan.
Ó ti ẹ̀ ga. Wèrè boyfriend ẹ̀ yẹn kò béèrè mi rárá.
Kí ló kúkú mà lórí ti ṣe ẹni tí wọ́n ti mú kúrò láti bọ̀ wá.
Ah, kí ló ṣẹlẹ̀? Ó gist mi nìyẹn.
Owó ọ̀rẹ́ máa sọ̀rọ̀ lẹ́tà.
Mọ́túnráyọ̀, mo sọ pé ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ kò ń ṣàlejò ẹ̀, kì í ṣe ẹni tó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe mọ̀ sí?
Ah ah, Daddy, Ọlá ọmọ rẹ yín tí mo ti mọ̀ láti kékeré. Ọlá is my friend.
Inú mi dùn pé ìwọ gan sọ pé ó ti mọ̀ ẹ́ láti kékeré. Which means pé àjọṣepọ̀ èmi àti bàbá ẹ̀ kò ṣókùnkùn sí i. Torí pé láti kékeré lèmi àti bàbá ẹ̀ ti ń ṣọ̀rẹ́, oríṣiríṣi nǹkan ló dẹ̀ ti dà wá pọ̀, bí businesses ti dà wá pọ̀, oríṣiríṣi nǹkan ló ti dà wá pọ̀. In fact, inú gbogbo iléeṣẹ́ tóun ní àti tèmi, mẹ́ta nínú ẹ̀ ló jẹ́ àjọ ní tiwa. Gbogbo ìgbà táwa dẹ̀ ń da iṣẹ́ pọ̀ yìí, nǹkan tó wà lẹ́mìí wa ni pé, ah, we have to prepare a good tomorrow for you children. Because a fẹ́ kó di ọjọ́ ọ̀la kí ẹnìkan from nowhere kó kàn lóun wá, ó fẹ́ fẹ́ wọ jáde, á lọ máa jẹ níbi tí ò ṣe sí, tàbí girl kan á kàn wá láti tà á fẹ́ òun tí ò bá mọ̀, tí ò mọ̀ bí bàbá ẹ̀ ṣe ṣe wàhálà. Ṣé you understand? So èmi pẹ̀lú bàbá tiẹ̀ tó jókòó yìí, àwa pèrò pọ̀ pé ó lè ṣeé ṣe kí future yín méjèèjì dá tí a bá so yín pọ̀. So nǹkan tí à ń ṣe lénìí ni pé a fẹ́ kí ẹ̀yin méjèèjì bẹ̀rẹ̀ sí fẹ́ra yín débi pé ẹ máa fẹ́ra yín sílé. So gbogbo wàhálà táwa ti ṣe kò ní já sí asán. Ẹni ẹlẹ́nìkan ò kàn ní wá láti ta kó wá jókòó lé wàhálà táwa ṣe. Ẹ̀yin tí a ṣe fún náà lẹ máa máa jẹ ọ̀rọ̀ yẹn lọ. Àbí kí ni mo sọ, ọ̀rẹ́ mi?
Jẹ́ kí n buttress point yẹn. You see, son, what we are trying to do here. Nǹkan tí àwa ń try láti ṣe ni wípé we have worked so hard together tá a fi kó this conglomerate sílẹ̀, ìwọ mọ̀, ó mọ̀. And we don't want a situation where a never do well tó máa wá jókòó sórí business yìí tá muddle ẹ̀ up. You see, táwa bá lọ, Ọlọ́run fúnra rẹ̀ kò ní forgive wa. That is why we are saying let us lay a foundation for a new beginning. Ká gbé yín tira yín, ká fi yín sẹ́gbẹ̀ẹ́ ra yín, ká gbé yín wọnú ara yín. So that at the end of the day, ọkàn tiwa náà á balẹ̀ tí ọjọ́ ogbó bá dé. Okay?
But Dad, you never told me this before we got here.
Son, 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 no but here. No but, no but. It's a done deal.
Leave the thinking to us. Let's do the thinking for you. Don't worry.
My daughter, come on, smile.
But Daddy, ṣé o pé ilé máa work ṣá?
Turayo, ó máa work. You will be happy. You will thank me for it.
Túnráyọ̀, kí ló rí sí nǹkan táwọn parents wa sọ nínú ilé? Èmi kàn pretend bí ìgbà tí nǹkan tí wọ́n ń sọ tó interest mi ni, kò interest me at all. Báwo ló ṣe máa ṣáwọn méjèèjì ní feelings fúnra wa ni? Báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn, orúkọ bẹ́ẹ̀ yẹn, ó wà old fashioned, it's outdated. Àwọn èèyàn ò kì í ṣe irú ẹ̀ mọ́ now. What do you think? Up, do you have feelings for me?
It's not as if I don't have feelings for you, but.
That is where the problem lies. But you don't know me. Yàtọ̀ sí pé bóyá mo mọ̀ ẹ́ ní ọ̀rẹ́ dad mi, ìwọ náà mọ̀ mí ní ọmọ ọ̀rẹ́ dad ẹ. That's all. That's all. Why tí daddy ń ronú báyìí now?
Fine, mo mọ̀ pé ó wrong. And again, kò dẹ̀ tún wrong. Let's look it in another way. Sórí àwọn parents wa tó ń wò yìí, wọ́n jù wá lọ. And they actually want the best for us. Wọ́n jù wá lọ. And apart from that, lótìtọ́ mo ní relationship tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, but mi ì sí nínú relationship yẹn mọ́ for now.
Mo mọ̀ pé Ọlọ́run mọ èyí tó dáa fún ẹ̀dá. But at the same time, ọkùnrin ni ẹ́ náà. Ah, mo believe pé ó yẹ kó lè build relationship yẹn. Mo mean pé ó yẹ kó lè mọ bí o ṣe lè jẹ́ kí feelings yẹn grow láàrin èmi àti ẹ. Or what do you think?
Ìyẹn túmọ̀ sí pé mi ni mo wrong nìyẹn.
Of course, don't get it twisted. You don't understand.
Like, okay, like bí mo ṣe tẹ́ mo yìí, do you feel it?
Of course I do.
Like, do you feel it?
Yes.
You sure? You feel this?
Yes, I feel it.
Stop. If you feel this.
Okay, to me o, tó bá wùn yín, nǹkan gbé wa lọ.
Ah ah, kí ló mean? Ah ah, ṣé ọkùnrin ló máa mọ ibi tó yẹ kóun gbóbìnrin lọ? Àbáwá la máa sọ ibi tí a fẹ́ cruise lọ. Ó fọ́n ni. Wo baby, jẹ́ kí mi choose ẹyọ kan. Níbo ni ká lọ? Níbo ni ká cruise lọ? Ẹ sọ̀rọ̀ náà.
Ọ̀rẹ́ mi, anywhere tó bá ti choose by, ibẹ̀ la máa lọ náà.
Sure. No, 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 no. I think Maris restaurant is okay.
Yes, that is very wonderful. Yes.
Is that your final answer?
Yes.
Are you sure is your final answer?
Yes, Maris.
Maris, right?
Maris.
Okay, let's go to Maris.
Nínú odò adágún alákọ̀tì lè fọ́ ẹ̀kú. Tó bá nínú odò alágbálúgbú agbára kan àdìpọ̀ ẹ̀ lọ.
Wọlábí owó blow ẹnìyẹn báyìí kì í gba àsìkò ẹ. Èmi ni mo ní kàn pé ẹ wá torí ẹni tí mo dẹ̀ ní kàn torí ẹ̀ pé wá lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ yìí. Fẹ́mi ló ń jẹ́, detective lòun náà. Yes, torí pé mo ti wá ń gbúròó ẹ̀ dáadáa ní headquarter. Ìmọ̀ òkè òkè èmi ni mo béèrè fún bí mo fẹ́ kàn transfer ẹ̀ wá bí torí iṣẹ́ tó wà lọ́wọ́ wa tá à ń ṣe ń sìn, and mo dẹ̀ máa kí tí yẹn Owólabí. No, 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 ẹ a kì í ṣe ju tó ṣe yẹn lọ, bọ̀ mo wá wò pé ibi tọ́rọ̀ ẹ dé ń sìn, ó nídìí ẹnìkan tó lè assist ẹ ìmọ̀ràn láti jẹ́ kí iṣẹ́ ẹ yá kíákíá kíá, kó tiẹ̀ tún lè kó náà kó tiẹ̀ tún ní kó tiẹ̀ ní àyè sinmi díẹ̀. So torí ẹ̀ mo ṣe ní kí wọ́n bá mi transfer Fẹ́mi wá sílé. So àwa wùn mí kó bá mi ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀. Gbogbo ohun tó bá yẹ kó mọ̀ ní kíákíá, jẹ́ kó mọ̀ gbogbo bó ṣe ń rìnrìn ẹ. So just feel free kó dẹ̀ bá sọ, òun náà dẹ̀ máa ṣe dáadáa because òun náà actor ni mo ṣe wé ẹ yẹ bẹ́ẹ̀. Fẹ́mi owó náà,
Fẹ́mi.
Very brilliant, ọmọ tó good gan ni. Ó mọ̀ṣẹ́ yìí, mi gbọ́dọ̀ parọ́ fún ẹ. Láti ìgbà tí mo ti dé station yìí as DPO ni mo ti ń enjoy boy. Ẹ̀fọ́ àwọn fẹ́ transfer mò ń láti sọ pé no, kọ́ máa mi retain ẹ̀ because so good gan, ó dẹ̀ lóyà. So kí ni ọdẹ ẹ̀ sọ ẹ̀ lẹ́yìn pé kí ni lóyà. So mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀. A ní nǹkan kan tá à ń fà lọ́wọ́ báyìí, mo ní nǹkan kan tó ń fún mi problem ní facility mi. So mo dẹ̀ wò pé pẹ̀lú assistant yẹ pẹ̀lú ẹ̀, tẹ́ bá jọ ṣe papọ̀, a máa lè achieve kíní yẹn kíákíá. So òun nìyẹn. Mo mọ̀ pé tẹ́ bá ti kó mi sìn, á ṣàlàyé gbogbo kíní yẹn fún ẹ. Ẹ jọ iṣẹ́ papọ̀ kóun lè achieve iṣẹ́ tó ń ṣe látọjọ́ yìí, kémi as DPO, kémi náà lè dúpẹ́, ìwọ náà Fẹ́mi kò lè dunnú pé nígbà tán gbé ẹ débí o ní nǹkan yẹn ṣe ṣe ṣẹ́rí pé three in one ó dẹ̀ work. And I know you can do it.
Respect, sir. Thank you, sir.
Thank you, sir. So ẹ lè máa lọ kẹ́ lọ sọ tó kù láàrin ara yín.
All right, sir.
Ẹgbẹ̀rẹ́. All right.
Àwọn Yorùbá wọn ní awọ̀ ló má tẹ̀, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀.
Tí èèyàn bá dẹ̀ kọ́kọ́ débi kan, ẹni tí èèyàn bá bá níbẹ̀, òun gangan ló yẹ kéèyàn fọ̀rọ̀ lọ. Ìdí nìyẹn tá a ṣe ní ìdírú meeting tá à ń ṣe yìí, because honourable tá à ń sọ̀rọ̀ nípa yìí, ẹ̀yin mọ̀ dáadáa jù mí lọ, and as a matter of fact, vicinity tá a wà yìí, ẹ mọ̀ jù mí lọ. Ẹ̀yin gangan lẹni tó lọ sọ́yọ́ tó tọ̀yọ́ bọ̀ tó lè ṣàlàyé nǹkan tó ń ṣe lọ́yọ̀ọ́. So mo ní ìdí ìfọwọ́sowọ́pọ̀ yín láàárín àwa méjèèjì kí a lè jọ délẹ̀ lérí. Yeah. I believe I understand better.
Officer, ọ̀rọ̀ yín mi dáadáa. Ẹ̀ ń jẹ́ kó yé mi pé tí ò bá sí ọwọ́ onílé, kò possible kí àjòjì wọ̀lú kó máa tọ́ka sí sàárè àfọ́jú.
Kò possible.
Honourable jẹ́ èèyàn ńlá láwùjọ. In fact, mo lè sọ pé ó wà láwọn tó control ìlú yìí. Very nice man tí wọ́n dẹ̀ humble gan. Àmúgbà tí gbogbo wàhálà ìbẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, mo rò pé how come, ta ló ṣẹ̀, kí ló lè fà á? Mo lè ṣiṣẹ́ gan lórí ẹ̀, but ní mo wá dùn pé wọ́n wá gbé orí wa ká jọ ṣiṣẹ́ papọ̀. According to your profile, bí ọ̀gá mi ti sọ nípa yín fún mi, mo rò pé pẹ̀lú gbìyànjú àwọn méjèèjì, lágbára Ọlọ́run ọba, Ọlọ́run máa fi ẹni tó wà nínú òkùnkùn tó ń tàbá sí mọ́lẹ̀ wọn sí wa lọ́wọ́.
Lágbára Ọlọ́run, because eléyìí kọ́ lákọ̀ọ́kọ́ irú iṣẹ́ tí èmi ti ṣe. Àìmọye irú ẹ̀ ni mo ti ṣe dáadáa. So èyí tó ṣe kókó ń bẹ̀, bí nǹkan tó mo fi bẹ̀rẹ̀ ni pé understanding àwa méjèèjì wà very very important fún wa láti lè gbọ́ra wa yé and láti lè trust ara wa. Ìyẹn gangan ni nǹkan tó jẹ́ kókó sí mi ta ní láti work towards. Tí ìyẹn bá ti kúrò ń bẹ̀, ẹni yòówù kó jẹ́, ká tó rọ́jọ́ díẹ̀, àṣírí ẹ̀ máa tú.
Kò sí wàhálà pẹ̀lú yẹn, because náà sọ̀rọ̀ pa èyí tó bá padà tí bá padà iṣẹ́ ìṣe fún oríyìn àwọn méjèèjì.
Oríyìn àwọn méjèèjì àti ẹ̀ tí rí iṣẹ́ already. Eléyìí ò lè nira, but understanding yẹn Òun ló matter láàárín mi àti yín.
No matter.
So mo dẹ̀ bí lè pa máa ṣàṣeyọrí lórí ẹ̀.
Inshallah. Ibà yìí dá o, sọ àwọn ìwọ ibà yìí sá.
Bó ṣe dáhùn gangan ló dáa. Ó máa wúlò fún iṣẹ́ tiwa.
Owó. Owó blow. Owó blow. Tọjọ́ mẹ́ta. Owó.
Kí wàá ṣe ní ibà yìí?
Ẹ wo bí mo ti máa ń ṣe fàájì ní every ìrọ̀lẹ́ ọ̀tún bá sọ pé mo wà boring.
Ọjọ́ ló ń pẹ́ o, tó o sáré o sáà tán nìyẹn.
Àti complete o, kí la fẹ́ ṣe?
Anyway, àfi sùúrù, Ọlọ́run máa ṣàánú wa. Ìyá oníyàwó ní jẹ́ wa.
Ìyá mi.
Ẹ ọ̀rẹ́ mi, bọ̀bọ̀ yìí, boyfriend di ọmọ honorable ni o.
Same honourable.
Ọlọ́run.
Oh, babe, jẹ́ kí wọ́n máa lọ. Ẹ nà ó, kó mi ò mọ̀ kó máa pẹ́ tó báyìí bíbá yìí gan. Wọ́n máa lọ.
Ìgbà wo ló dé tó ti sọ pé òun lọ sí?
Látàárọ̀, babe.
Ṣé wọn pé òun kan tó máa ń fàjà òun ni? O dé táìdé nsìn, o ti sọ pé òun lọ. Níbo ló ń lọ?
Mi ò fẹ́ wàhálà.
Wàhálà kí tún nìyẹn?
Mi ò ní fẹ́ kí daddy ẹ̀ kan bá mi bíbá yìí.
Don't talk like that. Daddy mi nice gan-an. Tó bá meet popsi mi lẹ́ǹkan, wàá tún fẹ́ máa mọ̀ wọ́n lójoojúmọ́. Ah, wo, tó bá yẹ pé torí daddy ló fi ń lọ, fọkàn ara ẹ̀ balẹ̀, o ò ní problem pẹ̀lú daddy rárá.
Babe, ẹni tó bá léèyàn dé gbẹ̀yìn. Mi ò fẹ́ wàhálà.
Stop it. Ah ah. Stop.
Kò sí wàhálà.
You have me, you have everything. Kò sí kò sí daddy máa fi ẹ́ ṣe. Tó bá meet ẹ for the first time, inú wọn gan máa dùn.
Are you sure?
Uh-uh. Ìwọ tó fine, tó clean báyìí. Ó sì ẹ̀dá èmi ló máa meet wọn.
Ṣé kò sẹ́ni problem? Not at all, sir. Ta ni tó wà mí pẹ̀lú ọmọ ọ̀gá?
Ó dàbí pé ọ̀rẹ́ mi, sir. Yes, sir. Yeah. So, mama lọ.
Oh.
Ah, no, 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 no.
You're fine.
This is my boyfriend.
Oh, ṣé wàá pa?
Your name?
Ah, Owólabí.
Túndé.
Nice meeting you, bro. Ah, mi mọ̀ pé yín ni o, òun kọ́ rí yín mọ̀ pé ah, tàdé nìyí tí rí tìmí rí yín báyìí rí, but àti bó ṣe wọ̀nyí. Ilé ilẹ̀ wa, ó ti understand? All right, enjoy yourself, man.
All right. Mo sọ fún ẹ. Wo gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú daddy, wọ́n ṣe simple ni.
Wow.
The same thing goes to daddy. Ọlọ́run, daddy nice gan.
That means I'm lucky.
Oh, you're such a lucky guy.
Thank you.
So relax, má lọ bí kankan. Relax, relax, relax and calm down.
So, babe. So, babe.
Relax.
No wahala.
Take your water. Thank you.
Thank you.
You're welcome. So nǹkan tèmi àti ìjọ ń sọ, ṣé o ready láti gbé mi jáde lọ́la?
Ah, babe, mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ pé mo lọ ibì kan lọ́la.
Ha!
But ìgbà tí mo wà pẹ̀lú wọn gbà yẹn, gbogbo bí bọ́ọ̀lù ṣe lọ, everything mọ̀ mọ́. Pé má fẹ́ mọ́ mi, má fẹ́ mọ́ mi, má fẹ́ mọ́ mi. Ìbọn ló gbé wọ jẹ́ wọn. Ó ṣe kó lọ gbà ni. Tó ń gbà, ó ti sáré pé nìyẹn, ọjọ́ kì í pẹ́ o.
Mo ti dé, mo ti lọ, mo ti dé. Mo ti lọ, mo ti dé.
Ìyá, pẹ̀lẹ́.
Tó túmọ̀ sí pé irú èèyàn tí honourable bá fìyà jẹ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ ṣẹ̀ tẹ̀wọ̀n dé, irú èèyàn bẹ́ẹ̀ máa like láti gbẹ̀san náà bí.
Ẹ̀san. Èmi máa ti fìjà fọlọ́run jà. Tí n bá rọ gbogbo ohun tí honourable ṣe fún mi, ah, ó tó kí n gbẹ̀san, but èmi ti fìjà fọlọ́run jà. Ìgbà tí mo wà lẹ́wọ̀n, ìyá mi kú. Ìgbà tí mo wà lẹ́wọ̀n, mo lose àbúrò mi. So, but èmi ti fìjà fọlọ́run jà.
Ó dẹ̀ sọ pé pẹ̀lú gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀ yẹn, ṣé èèyàn ò deserve láti gbẹ̀san padà? Ó yẹ kó lè gbẹ̀san.
Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Èmi ti fìjà fọlọ́run jà.
Àyà, pẹ̀lẹ́. Olùsọ mọ́mí àti àbúrò ẹ̀.
Oh, mi ò ní ìyá mọ́, mi lábúrò mọ́.
Anyway, Ọlọ́run bọ̀, Ọlọ́run bẹ́ẹ̀ ń tó nǹkan. So understand? Ti sọ kí wàhálà.
Very admin kan bẹ́ẹ̀.
Ọ̀yà kò tẹ́.
Owó!
Wàá gbá yìí.
Owó!
Ọwọ́ ẹ̀. Aláyé.
Ọ̀rẹ́ mi, mọ̀ bóyá orí nǹkan tí mò ń rí. Bọ̀bọ́ tó ń fẹ́ ọmọ honourable bó ṣe sọ́nsìn. Ó sọ pé kò ní lẹ́bọ lẹ́rù. Ó believe pé ó yẹ ká check ẹ̀. Ṣé o mọ̀ pé ẹni tá a nà lára ń ta?
Yeah, possible. Possible, possible. Oh. Yeah. Anyway, máa wọnú ẹ̀.
Ìwọ náà ló lè wọnú ẹ̀ because ìwọ ló súnmọ́.
Máa wọnú ẹ̀.
And we need to act fast.
Máa wọnú ẹ̀. No points. No points. Okay, okay, máa wọ àti máa. Ah, all right.
O rò bí ẹgbẹ̀rún Sàámú ẹ lè Sàámú Ọlọ́run lọ́wọ́ mi. O mọ̀ pé o lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ẹ. From the first day tí mo ti rí ẹni mo ti mọ̀ pé ó lẹ́bọ lẹ́rù. From the first day tí mo ti rí ẹni mo ti mọ̀ pé wọ́n ní ẹni náà gangan tá à ń wá. Ọwọ́ pálábá ẹ ti ségi. Tó bá play smart, màá yìn ẹ́ látòrí délẹ̀. Move.
Túndé, ó jọ mí lójú gan. Anyway, all the same, move.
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 Oh, my dear. Ṣé.
Ó gbàgbé. Oh, kòkòrò jóbijóbi.
Ọmọ bàbá ẹ̀. Ọlá, you're not looking too fine.
I'm not fine, Dad. I'm not.
What's the problem?
Wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò fẹ́ yé mi mọ́, Dad. Akẹ́sẹ̀ kan bó dùn ọ́ nífà. What if we put the both legs? A sọ pé a fẹ́ ṣe wedding, àti ṣe wedding. Àwọn family ìyàwó mi bẹ̀rẹ̀ sí ní kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n pa àbúrò ẹ̀, wọ́n tún pa àwọn bíi méjì nínú family wọn.
Oh, okay, that.
I need to be sincere with you. Mo ò fẹ́ ní interest mọ́, Dad. Honestly, mo ò fẹ́ ní interest mọ́.
Ọlá. Ah. You are a true son of your father. Hmm? Very sensitive. You see, what is happening within that family is just a mere coincidence.
Dad.
Mm-hmm. Yeah. You see, sórí òṣèlú clan yìí, ó máa ń wá pẹ̀lú dídùn àti kíkan. Yeah, sórí kíkan tọ̀rẹ́ mi ló dé yẹn, and that does not affect your marriage. Mm-hmm. Okay. If the worst come to the worst, all I need to do is after your wedding, àtiwọ́ àtìyàwó ẹ̀, I move you to the States so that bàbá ìyàwó ẹ̀ á lè face àwọn challengers ẹ̀.
Dad, you said mere coincidence?
Of course it is.
Three people in a family within a month, Dad?
My son, I know this game more than you. Okay? Kò affect you. Just put your mind off it. Just see it as just something small.
But Dad, I'm going into the family.
Ola, don't you trust your dad? Do you trust me?
Of course I trust you, Dad.
You do trust your dad. Let me handle it. Let me handle it. After your wedding, immediately after the wedding, off you go. Okay? Don't worry. Go and freshen up. Go and freshen up. Let's have some wine. Go and freshen up. Go and freshen up. Go and freshen up. Are you still there? Don't worry. Your dad is in control. It's normal. It's normal.
But Dad, ṣé rí i pé nǹkan tí bọ̀dá mi sọ wọ́n ní point?
Ó lè ní point, but ojo lòun ṣe, ojo ni. Ọmọ Akíndẹ̀rẹ̀ wọ́n ní kò gbọ́dọ̀ ṣojo. Hmm? Your dad is Akin tí ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ ṣojo. You got that?
Okay, Daddy.
Ayé, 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 ayé. Ahe, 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 aye. Ahe, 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 aye. Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká.
My friend, my friend, my brother. Yeah. All right. Yeah.
Báwo wà ní?
Orí mi báyìí. Ọ̀rọ̀ ayé mi lóde báyìí. Ìmọ̀ ẹni tí mo ṣẹ̀ o. Mi ò mọ èèyàn náà tí mo ṣẹ̀ tí ò lè dáríjì mi. Tó dẹ̀ mọ́kùn ṣèkà tó mọ́kùn ṣèkà. I don't know.
But àwọn àgbàlagbà ní ikú tó ń pojú gbẹ̀ ni òwe ló ń pa fún ni o. Wọ́n dẹ̀ ní tójú bá ń pa kan ọ̀rẹ́, gbogbo wa lè jíjọ ń pa. That is, nǹkan tó bá affect ẹ, definitely òun affect me. Ọ̀rẹ́, mo fẹ́ béèrè, Kò ń ṣe pé bóyá o transact business kan tí èmi ò mọ̀ ń pa ẹ̀?
Transact business pẹ̀lú èèyàn mi? You don't try láti sọ pé bóyá mo bẹ́yàn kan ṣe business yàtọ̀ sí ìwà Adégbìndín. No. You are the only friend tí mo trust, tí mo ń bá ṣe business, tí mo dẹ̀ mọ̀ pé látijọ́ tá ti bẹ̀rẹ̀, mi ò ní reason láti regret. So kí ni ta kí lẹni náà fẹ́ sọ pé mo ṣe fóun? Kí ni mo ṣe tá a rí rẹ́ẹ̀rí tí ò lè dáríjì mí now?
Huh. Oh. If that is the case, I think you need a vacation.
To where?
Yeah, you need a vacation.
To where? Vacation to where?
Go to London, America, Europe, anywhere, just for some time.
Kí n kúrò ní country yìí? And what happens to my political career?
Oh.
Ní ṣé o mọ̀ pé téèyàn bá ti step out, ẹlòmíà wá sí position yẹn, anytime tó bá dé, ó máa lọ tó padà ní. And I want to be a senator.
Oh my God. There you go again.
Career mi ń kọ́, máa ṣe máa tó padà.
I want to be a senator. I want to be a senator. I want to be a senator.
Yes, now.
Ọ̀rẹ́, have you forgotten? Ẹni tó bá wà láàyè ló ń ṣe senator. Yeah, ẹni tó bá wà láàyè ló ń ṣe senator.
Yeah, tó bá wà láàyè ló ń ṣe senator.
Ah, I'm highly disappointed in you guys. Ó máa ṣe láyé yìí o. Ó máa ìwọ Fẹ́mi, yes, ìwọ gbọ́gbọ́ in particular. So gbogbo ohun tí wọ́n ń sọ nípa ẹ ní headquarter àti gbogbo ohun tí mò ń kà nípa ẹ nínú ìwé, so propaganda ni. Fẹ́mi, so o ò tiẹ̀ láṣọ kankan rárá. Wà àtìgbà tó ti débí, ẹ wo iṣẹ́ tí mo gbélé yín lọ́wọ́. Lẹ́yìn ìgbà yẹn, nǹkan yẹn tún bọ́ sí, ó tún burú sí i, wọ́n tún pààyàn. Fẹ́mi, kí ni mo ní kó wá ṣe mí náà? Ìwọ owó làbí, ìwọ tí mo tiẹ̀ tó ń yìn gẹ́gẹ́ bí ọmọ tó ní action tẹ́lẹ̀, so torí pé orí Fẹ́mi ń sìn, o ti paṣọ mọ́ wọn náà lára, kò sí gbèsè. Ẹ dẹ̀ mọ orú ẹni tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ mọ orú èèyàn tó jẹ́ o. So ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu mi, ẹ fẹ́ fi tí yẹn fẹ́ gbàjẹ́ lẹ́nu mi now. Mi tiẹ̀ fẹ́ mọ̀, mi tiẹ̀ fẹ́ mọ̀, mi fẹ́ mọ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣe. Ẹ ò lè fi tí ń kó bá tèmi. Ẹ jẹ́ kí n fún yín ní 72 hours, that is 3 days. 3 days láàrin èmi àti ogun yẹn bẹ̀rẹ̀ ni o. Mo fẹ́ rí kẹgbẹ́ gbèsè, mo fẹ́ rí action, mo fẹ́ mọ̀, mo fẹ́ rí gangan bí a torí pé mo bá yín ṣe léré. Ìwọ Fẹ́mi, kí ló ń ṣe ẹ́? Kí ló dọ́ spirit ẹ? Mo mọ̀ pé ogun tí mo kà nípa ẹ̀ àti tí mo gbọ́, gbogbo ẹ̀ náà kọ́ ló máa jẹ́ pé propaganda lásán. Kí ló dé? Jìnnà o.
Ẹ má bínú sir.
Ah, má bínú o.
Ẹ má bínú. Changes máa wà lágbára Ọlọ́run. Ọ̀bọ tiwa náà lágùn ìran rẹ̀ ní jẹ́ kí ẹ mọ̀. But mo ń promising pé before that 3 days, ẹ máa rí changes, sir.
Ó máa better bẹ́ẹ̀. Nísìnyí ni pé mi ò ní bínú mọ́ báyìí, but after 72 hours mo fún yín, 3 days yẹn, máa bínú o. Fẹ́mi máa bínú. Ẹ wá, tó o bá rí Fẹ́mi, ṣó ò ní ṣiṣẹ́ ni?
Ẹ sir, à ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí sọ. Time díẹ̀ ló kù. Ẹ trust wọn, à ń ṣiṣẹ́, sir.
Ó dẹ̀ mi ò ríṣẹ́ yín dẹ̀. Tẹ́ bá ń ṣiṣẹ́ wọn tún ní pààyàn ṣẹ̀fẹ̀ gbàjẹ́ lẹ́nu mi.
Ẹ máa rí changes, sir.
Better, better, better. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Sure, sir.
You can go, you can go, you can go. Ah, ah. Kí ló dé táwọn èèyàn dé ẹ̀sẹ̀ kí ní báyìí náà? Àbọ̀ ń fògùn bá àwọn ọmọ ìfà ni àwọn ọmọ yẹn láṣọ ju gbogbo tí mo.
Báwo ni?
Ayẹ ká sàn.
Oṣù àpá.
Ẹ̀kọ́jọ́ mẹ́ta.
Kí ló ṣe?
Ẹ jókòó, ẹ jókòó. Ní kí wọ́n bá yín.
Oh, yeah, well, okay for now. Sorry, má bínú. A ní ìbéèrè kan tí a fẹ́ béèrè lọ́wọ́ ẹ. There's this guy the last time tá a wá síbí tó pupa báyìí tí ó sanwó títa mu.
Tó ga báyìí.
Yeah, tó ga báyìí.
Yes, mo rántí sá.
Okay. Then jọ ṣàkíyèsí bóyá ti wá síbí lónìí àbó wá síbí lánàá.
Rárá sá, wọn ti débi báyìí lé ní.
But wọn ò lè ṣe kán máa wá sí bíbá yìí ní every day. In fact, wọ́n sì lè bá yín bíbá yìí. Ẹ jókòó.
Anyway, ṣé o ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ kó fún wa?
Ah, rárá sá. Mi ní nọ́mbà wọn.
All right, a máa dúró de.
A dúró de,
Jọ fún wa ní nǹkan tí a máa mú.
All right, sir.
Kí ló rí sí movement wa yìí?
A ní láti dúró kó dé ni. Bàbá yẹn á fún mi sí bàbá yẹn.
Ọkàn tèmi gan kúrò lórí ẹ̀.
Bọ́lá, akójókòó.
Hello. Uncle T, ẹ káàsán. Fine, fine. Ẹ rántí àwọn guys méjì kan tẹ bá ní bíbá yìí lọ́jọ́ yẹn tẹ rọtí fún wọn? So àwọn guys yẹn wọ́n dé bíbá yẹn sí, wọ́n béèrè yín. Ẹ tẹ sọ fún mi pọ́lọ́pàá ni wọ́n. So wọ́n béèrè yín. Ẹ àwọn méjèèjì wọ́n wúra wọn bákan bákan. In fact, wọ́n béèrè nọ́mbà yẹn, wọ́n tún béèrè pé ṣé ẹ ti wálé ni. Mo wá ní pé rárá. Rárá o. Mi ì fún wọn nọ́mbà o. Wọ́n ṣe ara fún mi sí wọn bó ń ṣe bákan bákan, mo kàn ní kí n sọ fún yín ni. Okay, alright.
Bọ́n ṣe ti ń ṣe látàárọ̀ nìyẹn, ọkàn mi kọlẹ̀. Ẹ́ ijó náà fẹ́ da ṣe wúlé dà báyìí.
Ọ̀rẹ́, take it easy. You see, èèyàn tó bá ní tó ṣe ẹ́ yìí, ó dáa kó gbàdúrà kírú ẹ̀ ṣeun. Anyway, mi ì fẹ́ sọ̀rọ̀ jù, but the only thing tí mo kàn máa sọ fún ẹ ni wípé gbìyànjú kó jára nù, jára nù.
Ẹ wò, eléyìí ò ṣọ̀rọ̀ jára nù kankan. Ibi tí ọ̀rọ̀ yẹn ti wá, ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ wá gbọ́dọ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ mọ ènìyàn, àfi gbọ́dọ̀ mọ ẹni tó wà nínú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀. Ta ló lè dánrú iṣẹ́ yìí wò gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀?
Ẹ okay, it's alright. Ẹ ṣe. Ẹ wò, ọ̀rọ̀ obìnrin lẹ́yìn sọ yẹn o. Ọ̀rọ̀ obìnrin lẹ sọ, ibi tó yẹ yẹ yín dé nìyẹn. Ọ̀rẹ́, nǹkan kan náà ni mo ṣe máa sọ. Ìrònú ò dá lára o. Tí ìrònú bá pọ̀ jù, ó máa ń bà nǹkan jẹ́ lára ni. Remember your health status. Please, please, jọ̀ọ́, gbé kinní kúrò lára.
Hey, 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 hey. Okay.
Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká. Nínú odò adágún lálákàn tí lè fọ́ epo. Tó bá nínú odò alágbálúgbú agbára kan àdẹ́kùn ẹ̀ lọ.
Ìdájọ́ ń bẹ fẹ́ni tó láyé tí kò ṣe mú. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó yẹ kó ṣílẹ̀kùn tó ń dínà o. Ẹni gbọ́ kíkún òjò tó dá mi nú agbádá nù o. Ẹni tara lé ẹ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́. Doesn't care about who you are or where you from. We surely speaks. Ìwà lẹ́wà, bóun kò rẹwà jẹ́gbin lọ. Ìwà lẹ́wà, oh, your beauty is inside you. Ẹni gbéra sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká. Nínú odò adágún lálákàn tí lè fọ́ ẹkú. Tó bá nínú odò alágbálúgbú agbára kan àtẹ̀pọ̀ ẹ̀ lọ. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó láyé tí kò ṣe mú. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó yẹ kó ṣílẹ̀kùn tó ń dínà o. Judgment, judgment, oh, ìdájọ́, judgment, judgment. Ọlọ́run mi bẹ lókè, ó ń bẹ, ó ń bẹ lókè, ó ń bẹ, ó ń bẹ lókè, ó wà, ó wà síbẹ̀, bẹ́ẹ̀ ni ó máa wà títí. Àṣedájọ́, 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 oh, àṣedájọ́. It's gonna cut your coat according to your size. They call me Super D, Super D, yeah, yeah, yeah.
You are under arrest. Drop your guns.
Drop it.
Tó bá gbé ẹsẹ̀ kan lẹ́yìn tó gbé yẹn, á yín ẹ̀ tàtà.
Kí ni tiyín? Kí ló dé tẹ̀ tẹ̀lé mi káàkiri? Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo súnmọ́ yín ni? Leave me! Let me go!
Drop it, my friend.
Drop it.
Now, wọlé ayé ẹ lóde. As handsome as you are, o ṣe mú jáde, o ṣe filẹ̀ sílé. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó kù yìí ń kọ́ pẹ̀lú gbogbo ohun tí mo kà pé ó ní, ṣé ìwà tó ń hù yìí dáa? In fact, ó dójú tì mí láì mọ̀ ẹ́ rí. Ó dójú tì mí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní find out ta ni ẹ́, kí ni nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ rí. Mo get to know pé ó ti ṣẹ̀wọ̀n ọdún 3 rí. Náà ìwọ tó ti ṣẹ̀wọ̀n rí, o ti mọ ibẹ̀ yẹn ṣe rí, o ti mọ̀ pé kì í ṣe ilé ọmọlúwàbí tó yẹ kó wá kọ́gbọ́n. Nígbà tó dé, ìṣèlú tó padà sí di wàhálà. Now jẹ́ ká tiẹ̀ wá wò pé adájọ́ ó wá fi ẹ́ lẹ̀ nílé yìí, ṣòro kó dẹ̀ máa wúlò fún ara ẹ mọ́. Gbogbo ẹsẹ̀ méjèèjì ti condemn.
Ìbọn ti fi já gbogbo ẹ̀, ti bà gbogbo ẹ̀ jẹ́. Iṣẹ́ wo ló dẹ̀ fẹ́ ṣe? Kí ló rí tẹ̀ kí máa ń ronú kẹ̀ tó ṣe nǹkan now? Kí lè rí ẹ báyìí?
Officer, èrè mi, mi ò ever regret gbogbo nǹkan tí mo ṣe. Torí pé tí n bá ṣe, ẹlẹ́dàá àbúrò mi àtẹlẹ́dàá màmí wọn ò ní dáríjì mi.
Tí n bá gbé e dáadáa, o mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ń ṣe, àwọn tó ń pa mọ̀ọ́mọ̀, o mọ̀ọ́mọ̀ pa wọn ni. Oh, Jesus Christ of Nazareth. But má bínú, jẹ́ ká gbà pé àwọn kan bí ẹnu, gbogbo àwọn tó ń pa yẹn, jẹ́ ká gbà pé wọ́n bí ẹnu ni. Kí ló dé tó ń ṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹ̀? Ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀, torí ẹ̀ ni àwọn agbófinró ṣe wà ń lù wá wá complain, wá wá fà yẹn lé àwọn ìjọba lọ́wọ́, wọn á ṣiṣẹ́ lórí ẹ̀. Ó lágbára láti dájọ́ lọ́wọ́ ara ẹ̀.
Officer, mi ò regret gbogbo nǹkan tó ń ṣe rárá, torí pé ìdájọ́ mi ni mo ṣe.
Jesus Christ, ìdájọ́ ẹ ló ṣe. Ó ti conclude.
Ìdájọ́ mi ló ṣe. Ibikíbi tó bá wù kó já sí, tẹ́ mi lọ́rùn.
Jesus Christ, torí pé ìdájọ́ ẹ ló ṣe.
Ìdájọ́ mi ló ṣe.
O ò dẹ̀ kábàámọ̀ kó ṣe.
Àtọ̀.
Oh, Jesus Christ.
Ayé, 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 ayé le. Ahe, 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 aye. Ahe, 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 aye. Ẹni gbéná sórí òrùlé kó má sàsùn péye. Ẹni fúrúgbìn lómi àká. Nínú odò adágún lálákàn tilẹ̀ fọ́ ẹ̀kú. Tó bá nínú odò alágbálúgbú agbára kan ti pọ̀ ẹ̀ lọ. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó láyé tí kò ṣe mú. Ìdájọ́ ń bẹ fẹ́ni tó yẹ kó ṣílẹ̀kùn tó ń dínà o.